Èéṣe tí wọ́n fi kúndùn tẹ́tẹ́ ju ayé rẹ lọ? Ṣé wọ́n ló ṣiṣẹ́ owó sí wòlíì lápò ni? Ẹjọ́ rẹ kọ́. Filẹ̀ òun gbéraga sólórí rẹ. Tẹ́ bá wọ̀run àpáàdé ẹ̀mọ́ bínú. O ṣé Ọlọ́run mi, ẹ̀yin ènìyàn mi ń sùn. Bíbélì sọ pé nígbà tí ènìyàn sùn, ọ̀tá rẹ̀ wá. Ọ̀tá ti bí mo ṣe ń sọ bí ẹ pé testimony ayé rẹ̀ ni mo ń sọ. Ọ̀tá wá fí èpò sínú àlìkámà. Ó sì ṣe kíni? Ó bá tirẹ̀ lọ. Nítorí tí àwọn tí ọ̀tá tún fẹ́ ba ayé wọn jẹ́ sì pọ̀. Kò wá lè dúró sọ́dọ̀ ti ẹnìkan. Ọlọ́run tí ó jẹ́ kó o kú kílẹ̀ ò tó mọ́. Nígbà tí ọ̀pọ̀lọpọ̀ yín bá máa pariwo ẹni wàhálà wàhálà, tí wàhálà bá dé, ṣe o máa dúró? Ẹni tó ń pariwo wàhálà táyé fi ń pariwo wàhálà wàhálà, wọ́n fẹ́ẹ́ fọ́ ojú ẹ̀ lẹ́nu láàárọ̀. Ní ìṣẹ̀lẹ̀ ò lè lọ sọ́ọ̀nà ẹ̀ kó lọ wò ó. Torí tí wàhálà bá dé, kò ipa wọn gan kì í kà. Pẹ́ẹ́n tó wà lẹ́gbẹ̀rẹ̀ sọ pé mi ò ní rí wàhálà ráyè mi. Sọ pọ́kàn mi ó balẹ̀. Ó yá, fọwọ́ wọ láyà wálé tó wà lẹ́gbẹ̀rẹ̀, sọ pọ́kàn rẹ̀ ó balẹ̀. Ọkùnrin má wọ àyà obìnrin o. Kí ló ń ṣe yìí? Ẹ má jẹ́ kó gbọ̀rán náà yìí lẹ́gbàá. Ẹ ń fọwọ́ kan aṣọ mi. Ẹ rò pé bóyá bíi ti Jésù tó fọwọ́ kan ìṣẹ́ tí aṣọ rẹ̀ mú. Kódà tẹ́ ẹ fa ilé ìyá, kò sí tí ó ṣẹlẹ̀. Ẹ sọ́nísùn ẹ̀jẹ̀ ni èmi yóò gbé ẹ wọlé ọ̀sùn mọ́ bí. Ṣé wọ́n ló ní fóònù? Sọ pé wàláì. Wàláì, páàkì tó tún lọ wá jọrun orí rẹ̀. Kó tó di wèrè wo nìyẹn? Ta ló ní wùdí ni wọn lò? Òun náà ló ṣe tí ìmọ̀ èké ẹ̀. Ọ̀rọ̀ ọlọ́rọ̀. Kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ ẹjọ́, obìnrin kan tí ò tí ì mọkùnrin rí kó fún aládùúrà. A lè rí bí. Obìnrin ò tí ì mọkùnrin tó rí gbẹ̀ngbẹ̀. Jọ̀ọ́ padà, jọ̀ọ́, jọ̀ọ́ padà. Ó tí ì mọkùnrin. Ẹ wọ́n sì kéré ń tiẹ̀. Sẹ́rí agbègbè yóò lè díẹ̀ ká tó rí. Àgàgà Ring Road. Gbogbo wọ́n ti rí ìdí gbogbo wa papọ̀. Ìbùkún là ń rí gbà tá àdúrà wa fi ń gbà. Ohun kan márùn-ún ni mo fẹ́ sọ sí bá sọ lẹ́yìn mi ò gbé máìkì lẹ̀. Ẹ̀yin tẹ bá ní ìbéèrè tẹ fẹ́ bí olùkọ́ni, tẹ bá ti béèrè, mọ́ ń lọ nìyẹn. Alákọ̀ọ́kọ́, má ṣe ṣe ìgbéraga sí ẹnìkejì rẹ. Nígbà tí ìwọ bá ní tí ẹnìkejì rẹ ò ní. Èmi àti arábìnrin tó ẹ dúró ná, fóònù mi dà, mo wà TikTok live. Bá a sọ fún ẹ pé keep tapping, keep tapping jọ. Nígbà kókó lọ fà. Ẹ máa tap lọ́jọ́. The hustle is real. Arábìnrin kan sọ, ó sọ pé láyé tí a wà nísinsìnyí, obìnrin ò lè dúró tí ọkùnrin kó bá jìyà mọ́. Wọ́n ní kò sí sùúrù lérè pé Ọlọ́run ṣògo làwọn fẹ́. Èmi wá sọ fún yín, nígbà tí real life bá hit ẹ, ẹni tó lọ bá òun toró lówó lọ́wọ́, tó bá lówó láàárọ̀ tí ó lówó lálẹ́ ńkọ́? Mo ti rí ẹni tó lọ fẹ́ àgbàlagbà nítorí tí ó ní owó lọ́wọ́. Ó ti wò pé tí àgbàlagbà náà bá kú, wọ́n ó wíìlì ogún fún un. Nígbà tí tiẹ̀ máa wá bàjẹ́, ó ṣáájú bàbá yẹn kú. Ṣe pé bọ́lá ṣe máa ń ṣe tiẹ̀ àrùn ọ̀tọ̀ ni. Aṣiwèrè nìkan ló ń bá òyìnbó chat lọ́wọ́. Nígbà tí òyìnbó wa sọ fún pé twins lòun, Ọlọ́run àtijọ́ ló máa ń pẹ́ kó tó mú ni o. Nígbà táyé wèrè máa bàjẹ́, wọ́n wá múná dé, wèrè kan pariwo NEPA ni. Òyìnbó yẹn wá ní, "Are you Nigeria?" Ó ní, "No, no, no, no. You say you twins?" Òyìnbó yẹn ni ó ní, "Are you Taiwo or Kẹ́hìndé?" Ẹni tọ́lọ́run bá wa mú, Ọlọ́run ó mú ọ. Wọ́n sì ṣe ìgbéraga sí ẹnì kejì rẹ o. Àwọn ènìyàn kan wà tó ṣe wípé ìgbéraga wọn pọ̀, wọn ò sì tí ì ní mọ́ọ̀sì lọ́wọ́. Bí ẹ fún ọ ní àpẹẹrẹ. Alákọ̀ọ́kọ́, ìwọ tó bá ṣe pé ní ilé tó ń gbé, ní ẹnu ọ̀nà tọ́ílẹ̀tì yín, ẹní báfù kan tẹ máa ń gbé síbẹ̀. Tẹ bá ti bàbá yẹn níbẹ̀ ni, ìyá sì ń jẹ́ ọ. Jẹ́ n kúrò lẹ́gbẹ̀ẹ́, má kó bá mi. Kó má lọ kó ràn mí. Tó bá ṣe pé ní ilé tó ń gbé, ẹní bọ́kẹ̀tì àbí báfù lẹ́nu ọ̀nà, tẹ́ bá ti fọṣọ tán, ẹ̀yin yóò mọ dààmú síbẹ̀ pé fẹ́ fi flush.
O ò tí ì make ẹ̀. Ẹ̀yin náà níbẹ̀ níbẹ̀ jẹ́ fàyìn tó yìí. Sẹ́lẹ̀ wàá máa sport lọ́dọ̀ mi. Èmi ò máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ yín. Ṣùgbọ́n mo lè jí yín láàrin òru o. Èmi ti ká lára mi, mo sì fẹ́ràn kí n máa sùn ní òò. Ṣáyìn náà láìjẹ́ máa sùn ní òò. Mo máa ń jarun pa o. Ìwọ ọ̀fẹ́. Jọ keep tapping. Ṣé o ṣì wà ní TikTok? Ẹ bó kó lọ fà ìjọ. Nígbà sẹ́ndì láyọ̀. Ẹlẹ́ẹ̀kejì, ìwọ tó ṣe pé tó bá ti ń pe ènìyàn lórí fóònù rẹ, tọ́wọ́ rẹ ò kúrò lórí red button. Hello, hello, mo kàn ní kí n kí ẹni tó sáré pọ̀ tiẹ̀, o ò tí ì make ẹ̀. Wọ́n gbéraga sẹ́nì kejì rẹ. Ẹlẹ́ẹ̀kẹta, ìwọ tó bá ti lọ ra búrẹ́dì tó wá fi ń run mú, ṣé tòní ni? Torí pé tí owó bá ń bẹ lọ́wọ́ rẹ, ó ọmọ bí tá ti ń ta quality tó ṣe pé oúnjẹ òòjọ́, búrẹ́dì òòjọ́ ni wọ́n ń tà, ibẹ̀ ló ń lọ, kò ń sẹ̀gbẹ́ títì tó tún máa àwọn ìyá àgbàlagbà ló ní wọ́n ń gé ẹlòmíì ò ti fọwọ́ rẹ́ búrẹ́dì yóò tún dá padà. The last but not the least, ìwọ tó ṣe pé tó bá ń mu àgbo o kì í bọjú jẹ́. Ẹlòmíì á máa mu àgbo bí ẹni tó ń mu pẹpẹ súpù. Mo ti rẹ́ tó fàgbó jẹ búrẹ́dì. Á tún máa fi kàn án. Torí rẹ níbẹ̀ ayé ẹ̀ ti bàjẹ́. Mo ti rẹ́ tó ń lóògùn rí tí ò lo omi. Á kàn jù sẹ́nu báyìí. Ọ̀rẹ́ bí conflict ló ń jẹ. Ṣé pé ayé mi ò ní bàjẹ́ lórúkọ Jésù? Sọ pé rere táwa ṣe bí wọn ò bá èmi náà jọ àjọyọ̀. Sọ pé wọn wà kí èmi náà kú oríire. Èmi náà gbé nǹkan rere ṣe, àwọn ọmọ mi ò gbé nǹkan rere ṣe. Sọ̀rọ̀ dáadáa o. Sọ pé màá gbé nǹkan rere ṣe láyé mi. Kóṣù tó parí, ẹ ó bá mi ké ayọ̀ ìṣẹ́gun. Èèyàn kan péré. O ti ní ìbéèrè tó ń dùn ọ́ lọ́kàn tó fẹ́ bi olùkọ́ni. Ẹnìkan péré. Máa bọ̀ kó wá béèrè lọ́wọ́ mi. Ó yá wá. Ṣùgbọ́n jẹ́ kí orí rẹ̀ pé o. Èmi gan ò gbádùn ọ́. Wọ́n sì béèrè o.
Dad, I have to behave. I have to top my class.
Kí ni ń wí? You want to top your class. You want to top your class. Òrìlélẹ̀ ní kíkọ́. Lọ́kùn ní èmi kò mọ̀ rí. Ìwọ oníṣẹ̀ṣẹ̀ yìí. I want to top my class. Class ẹ jẹ́ dóná tàbí kúkú bà. Ó yá sọ Yorùbá bóyá English ló le fún ọ. O fẹ́ mọ lékè àwọn kíláàsì yẹn. Èyí ẹ̀gán ń dẹ́rù báyìí. Ẹnìkan pé ó yá, kí ni question yìí?
Wọ́n kì í ṣe brush irùngbọ̀n yín.
Bí mo ṣe kí n ṣe ya ọrùn bọ̀ mi. Wọ́n tí wọ́n kàn ṣe tí mi tẹ̀jú báyìí lọ. Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló ń gbájúmọ́. Ó fẹ́ ó yá wa. Jíkó last person nìyẹn. Má bọ̀. Arákùnrin náà sì ó dúdú bí ọ̀gànjọ́ òru. Kí ni ìbéèrè rẹ?
Mo béèrè pé ṣé Jésù máa
Dúró. Má parọ́. Olùkọ́ni ni mí. Tó bá parọ́, àwọn áńgẹ́lì lè sára. Ó máa ń fagbó. Láòdì ńkọ́? Arizona. Olóòsì ńkọ́? Fẹnujá. Èmi sì rí ojú rẹ pé irọ́ ni o pa. Tó bá ṣe bí àpẹẹrẹ lóòótọ́ sọ̀rọ̀. Ẹ̀rí tí wọ́n yẹ kó ṣe é wá ó yà kí ni question.
Ṣé Jésù máa ń ṣépè nígbà ayé tiẹ̀?
Ẹ̀ so wá rí ìdáhùn rẹ rèé. Bí ìwọ bá ti délé, ìwọ yóò pe ìyá rẹ jókòó àti bàbá rẹ. Ó sọ pé ẹ̀yin òbí mi, ẹ gbọ́, ṣé lóòótọ́ lórí mi ti dàrú? Olùkọ́ni lórúkọ mi o, èmi ń bọ̀ kankan. Èrè mi sì ń bẹ pẹ̀lú mi láti sọ fún olúkúlùkù yín gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ yín. O ṣé Ọlọ́run mi. Tó o bá gbádùn mi, pàtẹ́wọ́ ńlá fún Jésù.